Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Welcome back jàre. Ẹ má tù. Kí ló dé tí network ṣe wá rí báyìí? Welcome on board jàre. Information kan ló tẹ̀ wá lọ́wọ́ lẹ́ẹ̀kan ya kan ń gbọ́ pé à wọ́n lọ́ mọ́pò náà o, gbogbo ẹ̀ o, lóṣù olódo gbogbo ẹ̀. Àwa sáré ní kásáré, network náà ò dáa, àwa sáré lọ gbẹ́nu sí. Èwo nínú yín, èwo nínú yín, gbogbo yín tẹ́ dúró yìí, èwo nínú yín ló fi ìgbéyàwó bẹ̀rẹ̀ GoFundMe àbí tó fi GoFundMe bẹ̀rẹ̀ ìgbéyàwó? Wọ́n á sọ fún mi pé ọ̀túnla ní February 5, ọ̀túnla òun ní February 5, 5th of February 2025. Ó pé ọdún kan gẹ́rẹ́gẹ́ tí Àdótòṣì Gistlover sọ wípé a lọ fi ₦91,000, a lọ fi ra góòlù ní Èkó Dùmàtà Tom Jones. Wọ́n wá ní pé àwọn kan wọ́n ti mú polo, àwọn kan ti mú àǹkárá tí wọ́n fẹ́ fi ṣe àjọyọ̀, wọ́n fẹ́ fi ṣe àjọyọ̀ wípé à inú àwọn dùn o, pé àwọn ṣoríire láyé àwọn o, àwọn parọ́ mọ́ Lizzy Anjorin pé, sorry, kì í ṣe pọ́n parọ́, ẹ má ẹ̀ka sọ pọ́n parọ́. Wọ́n ní àwọn fẹ́ ṣàjọyọ̀ wípé ó pọ́dún kan gẹ́rẹ́gẹ́ o tí àwọn ta góòlù ní Tom Jones fún Lizzy pẹ̀lú reverse transfer àti fake transfer. Ẹ̀dẹ̀mọṣẹ́ àdótòṣì, tí àdótòṣì tó bá fẹ́ yàn ẹ́ lọ́rẹ̀ẹ́ àpàpàǹdodo, tó o bá ti gbà, bíi kó nípò lọ jalè ní Tom Jones, bíi kó nípò pààyàn, bíi kó bá tiẹ̀ jẹ́. Ń wá wò pé à nígbà táwọn náà ti print polo tó fẹ́ ṣe àjọyọ̀ ọdún kan pé wọ́n ta góòlù ní Tom Jones pẹ̀lú fake transfer, kí kúkú ṣe promo fún yín. So ní àti èní lọ, promo o lè dúmàtà 91,000 ó bẹ̀rẹ̀ láti èní lọ, ó máa tán ní alẹ́ ọ̀túnla. Okó dúdú nínú òbò Esabod wẹ̀ńlá promo ìyẹn náà ti bẹ̀rẹ̀ báyìí, ó máa tán ní alẹ́ ọ̀túnla. Olóṣó olódo lálàṣí òbò promo yẹn náà bẹ̀rẹ̀ báyìí. Ìbànújẹ́ àgbáyé lálàṣí òbò olóṣó olódo ó bẹ̀rẹ̀ báyìí. Èwo ni promo kẹrin náà? Ó jábọ́ lórí, ó jábọ́ lọ́wọ́ promo ìyẹn náà bẹ̀rẹ̀ báyìí. Ó jẹ́ promo mẹ́rin tí mo bẹ̀rẹ̀. Bá mi ló wà eléyìí. À ń ṣe promo gan lénìí. Ṣé dandan ni ká pariwo sáwọn èèyàn létí ni? Tí wọ́n bá ń ṣe promo, ẹ ní ìdá tó pariwo sáwọn èèyàn létí. You also need to thank God for not allowing these plans of evil ones to come to pass that day. Ìtorí ẹ̀ mo ṣe bẹ̀rẹ̀ promo Slimity promo mi tiẹ̀ tí ì débẹ̀ yẹn. Òbó Esabod jáde ní ìjẹta. Òbò yẹn Esabod, mo gbọ́ ṣò ẹ̀ tó wá ń sọ̀rọ̀, ó dárúkọ mi, ó lé mi sọ wípé mò ń bọ̀, má bínú. Mo wò pé bóyá òòrùn ti fẹ́ máa pa mí. Ń bọ̀. Ẹ jẹ́ bá ń gbé kíní dáadáa kó má ṣubú, bá mi gbé dáadáa. Òòrùn ti ń bọ̀, a ní rí wàhálà. How are you? Esabod, ó wá ní pé látìgbà tí òbó ẹ ti jáde o, ṣé wàá bá ń gbé báyìí? Ní òfìlẹ̀fìlẹ̀ máa ń gbé ilé.
Ẹ má bínú, iṣẹ́ ajé. Ẹ rí pé aṣọ kan là ń wọ̀. Tíṣẹ́ bá ti wọra bá, aṣọ kan la máa ń wọ̀. Esabod wá ṣe show, ó wá ní pé èmi sọ pé Àdàbí Promax ló mú ẹ. Ṣé Àdàbí Promax, ṣé okó ẹ̀ gbórin tó okó rọ́bà tó lò yẹn? Esabod, ó mẹ́ni tó ń ṣe tiẹ̀, ó mọ bí mo ṣe love ẹ. Ó dẹ̀ mọ o, ó mọ o, ó mọ, ó mọ o. Ìwọ náà, I love you, Lizzy. Ìwọ náà wo bí okó yẹn ṣe gbórin. Wáyé tí ń ṣe máa sọ pé àdàbí ló mú ẹ. Ìwọ náà wo oko ńlá, oko dúdú yẹn. Ó wá sọ oníwọ mi tí ẹ ti bẹ̀rẹ̀ analysis ẹ̀ bọ̀, bó ṣe dárúkọ mi, ó dùn mí. Ní gbogbo àgbáyé yìí, èmi nìkan mo dúró tiẹ̀. Lọ́wọ́ update mi lánàá, mi ò jẹun túra ọ̀tún torí tiẹ̀. Esabod, lánàá mi ò jẹun, mò ń gbàwẹ̀ ni, mò ń gbàwẹ̀, àwẹ̀ bíríbírí. Mo bọ́rùn mi ṣe gùn láti àná, mi lè sùn, mi lè wo. Àti jẹta tí òbò yẹn ti jáde, kò yí ẹ. Ṣé Àdàbí Promax, ṣé okó tí ẹ̀gbọ́n tó okó dúdú tó kì bòbò yẹn? Gbogbo àwọn tó ń rí yìí, wọn ò love ẹ̀. Mo bèè lọ́wọ́ gbogbo wọn pé ta ló fẹ́ gbàwẹ̀ lánàá. Ìmí lóhun ní ọ̀sà, ìmí lóhun lóyún. Èmi ni mo like ẹ jù náà people yìí. Ó wá lèmi sọ wípé ẹ Àdàbí Promax ńjọ́ olóko àdàbí tó ìyẹn, oko yẹn tóbi. Esabod, láàrin èmi àti ẹ, mo wà pẹ̀lú ẹ nínú ẹ̀mí, mo ń bẹ́ẹ̀ fi àdúrà jagun, mo dúró tì ẹ́ tán. Yarí lí PSO, mo ṣe dáadáa, mo feel fún ẹ gan. Tá bá ń jàbí kákúkọ lẹ́yìn ìgbà tán lù ẹ́ ní jìbìtì, wọ́n lù ẹ́ ní jìbìtì ara. Lẹ́yìn ìgbà yẹn, ìwọ dẹ̀ náà fẹ́ fi ṣe chairman, sọ pé wọ́n ní chairperson o lè dún màtà lọ́tùnla. Nǹkan tó jẹ́ kọ́rọ̀ yẹn dùn mí jù nìyẹn, tí mo tiẹ̀ ti wò pé o lè dún màtà 91,000, ìwọ ni chairperson. Ọkàn mi tiẹ̀ ti balẹ̀. Òbò ẹ bá lọ jáde, ó dùn mí. Ẹni tó bá sọ pé òbò ẹ tó jáde ò dùn ún, káwọn náà jáde, wọ́n gbé irú okó bẹ́ẹ̀ yẹn, okó onírọ́bà kan kì í bòbò wọn, kan tẹ̀ láìf, kan mọ bó ṣe rí lára. Sórí ẹ, kí lórúkọ ọmọ yìí? Ẹ, kí lórúkọ àwọn people yìí? Ayaba Faramade o. Ẹ, kí lórúkọ ẹ? Stubborn, ari stubborn. Ìtorí tiẹ̀ mi ò kí kankan mọ́nu wọn lọ́bẹ̀rẹ̀. Ìtorí tiẹ̀ mi ò kí kankan mọ́. Tó tiẹ̀ rí Ayaba Faramade, èmi àtayaba ò lè kíra mọ́ torí pé oko yẹn ti tóbi jù. Kí ló dé? Gbogbo wọn wá jáde, gbogbo wọn jáde, wọn fẹ́ òun wọn hàn. Èmi nìkan ni mo dúró tì ẹ́, mo dúró tì ẹ́, mo dúró tì ẹ́ gan tí náà ò dúró bẹ́ẹ̀. Òbò yẹn tóbi, Esabod, òbò yẹn wẹ̀ ìlà, òbò yẹn wẹ̀ rìmọ̀. Láyọ̀, ṣó wá rí Láyọ̀? Láyọ̀ wá lọ fi òbò yẹn sí slow mo. Láyọ̀ fi òbò yẹn sí slow mo. Nígbà tí Láyọ̀ Aristobon tó fi òbò yẹn sí slow mo, wá kúrò ní àwẹ̀, wá yí sí biribiri. Ẹlẹ́dàá ẹ̀rí mi. Ogún rèé, ogún dànù, ogún rèé. Mo yí àwẹ̀ yẹn síbi. Ah ah, Láyọ̀, ó dẹ̀ gbé òbò, ó fi sí slow mo, ó gbé òbò sí slow mo. Mo wà pẹ̀lú ẹ nínú ẹ̀mí. PS tó dá wàhálà yìí sílẹ̀, ó rí bí mo ṣe bẹ́ẹ̀ fún jẹ́ǹjẹta ni. Team wọ lèmi wà, èmi wà pẹ̀lú wọn, má fọ̀. Mo wà pẹ̀lú ẹ. Tábàǹjàbí kakúkọ gbégbé mi, àwọn àti Olúṣọlá Yusuf, kò sí ọ̀kan nu wọn tí mo gba tiẹ̀ mọ́. Gbà bẹ́ẹ̀, kò sí kankan. Nígbà tí òbò yẹn jáde, ẹ̀rù bà mí.
Ó wá bọ́ síta ìṣẹ̀kọ́ ní à, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, ẹ ṣé o, mi ò ní fi irú ẹ̀ sán o, òbó yín ò ní jáde o. Lizzy Anjorin, aya Lawal, ah ah, ìyàwó brọ́dà mi, o ṣé o. Ó tiẹ̀ wá fún wa ní recognition pé ah, Alhaji Lawal, àbúrò mi tó dáa, ọjọ́ tí mo ti ń bu, tí mo ti ń ṣépè fáwọn Tina, Lawal ò bú mi padà rí. Ìwọ PSO, ìwọ ẹlẹ́nu bí ẹnu ẹja àgbágó, ìwọ olórí bí òbò bèbí ìyẹn PSO, ó wá lórí láyà, ó dá mi lóhùn, ó ṣe yẹn. Esabod, ọjọ́ wo ló fẹ́ appreciate ìfẹ́ tí mo ní sí ẹ? Ọjọ́ o àwọn olódàrin èmi àti ẹrú náà. Ìjẹta ẹni mo mọ̀ pé mo love ẹ, mi ì lè sùn, mi ì lè wo nítorí tiẹ̀. Sórí àwọn warriors, wọ́n lọ ṣépè níjẹta, wọ́n ní kò pẹ́ bó ṣe ṣépè tán lòbó ẹ jáde. Mo ní láti lọ sọ fún àwọn ọrùnmalẹ̀, òbò tó jáde yìí, ẹ palẹ̀ mọ́ ẹ̀, ẹ palẹ̀ mọ́ òbò yìí. Gbogbo àwọn Richman Golden yẹn, wọ́n ń ṣèyàn dáadáa o. Ó insult mi on a disgraceful show. Esabod ń insult mi, ṣe ti rí Esabod wá, èmi ló ń insult. Èyí PSO tó ṣorí bí òbò bèbí òbú yẹn o, tó yẹ̀yẹ́ ó dọ̀tí ẹ̀, òun ló wá tú àṣírí ẹ̀. Ó kọ́ ló fẹ́ gba 2 million, 3 million, ó ló fẹ́ ṣe ogbẹ̀. Èmi tí mo wá love ẹ gangan gan ẹ̀, bí ilé ayé ṣe bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣoore tèmi nìyẹn. Ṣó ìwọ tó fẹ́ fi ṣe chairperson February 5, tó bú ẹ̀ dẹ̀ ti jáde, mo rí tó tún sọ wípé òbò ẹ ló jáde, ó jalè. Òbò tó jáde ẹ wọ̀ sí jolè lọ, torí ọlọ́pàá ti clear orúkọ tèmi. Òbò tí ẹ yìí tó wá dùn mí jù ní slow mo tán gbé sí. Ìhòòhò ẹ ti jáde. Mo dẹ̀ love ẹ, mo love ẹ gan, mo love ẹ, mo gbà tiẹ̀, mo gbà tiẹ̀. Àwọn ọlọ́tẹ̀ ló fẹ́ ká jà láti bẹ̀rẹ̀ yẹn. Mo wá wò pé ah, òbò ya, o tún fá òbò, ṣé ṣó jẹrin ló fi jẹ́ kó sáré lọ fá òbò? Ìyá rílí èèyàn mi, ó fá òbò yẹn, gbogbo ibi irun fúnra yẹn ló máa yọ. Ah, ìyá rílí, ó sì ń jẹ̀gbìn. Wonderful. Ìyá rílí, ṣe rí àwọn kan wà. Ah, ẹ lọ sọ́dọ̀ Láyọ̀ lórí Facebook, just type Láyọ̀ Ari Stubborn or Láyọ̀ Stubborn lórí Facebook. Alágbàákò ní Láyọ̀ yẹn, ó tún wá fi sí slow mo gbogbo èékánná ìyá rílí ló tún wá tú ìyá rílí fó. Ìyá rílí ọ̀rẹ́ mi, ó wá mú ọwọ́ nígbà tó fẹ́ kí oko yẹn tó yìí, oko yẹn gbórí tó yìí mẹ́rin ó tó yìí. Ìyá rílí kíní yẹn tó yìí, ìyá rílí wá fọ. Ah, ó ti mọ ọwọ́ fi sẹ́ẹ̀tì oko pa. Ọmọ burúkú ni ẹ tó tiẹ̀ ti pẹ́ lẹ́nu iṣẹ́ yẹn. Ẹ ìyá rílí, mùsíbà gidi ni ẹ, mùsíbà. Ah, ó wà lọ́dọ̀ Láyọ̀, alágbàákò ní Láyọ̀, alágbàákò ní Láyọ̀. Ó fi ọwọ́ fẹ́ báyìí ni, ó dẹ̀ tọ́ péǹtì kíní yẹn tó yìí. Ah, ìyá rílí, kíní yẹn jorí ọmọ òkókó, kódà ó jorí àgbàlagbà lọ. Ah, ó ti yọ gbogbo orun yẹn very clean. Idán yẹn ti wá collapse yanyan. Ọdún kelo tí idán yẹn ti dákúrè. Ó wá sọ wípé o lè o ní òbó ti tiẹ̀, ìrẹ́ òbó tiẹ̀ wọ̀ sí jolè lọ o. Ọlọ́pàá ti clear mi o. Ah, àwọn tó nílé ayé ti clear mi, ọlọ́pàá ti clear mi o. Ah, òbò yẹn ó kì í. Láyọ̀ kí ni náà fún mi? Àwọn èèyàn ń béèrè pé Láyọ̀ kí ni? Láyọ̀, sáré bá mi wò ná lórí Facebook, ẹ fẹ́ lọ wò ó. Ah, ọ̀gá lẹ́sàbọ̀dù o, Ẹsàbọ̀dù ti pẹ́ lẹ́nu iṣẹ́ yẹn, no be today. Láyọ̀ ìjọ̀gbọ̀n, Just type Láyọ̀ Ìjọ̀gbọ̀n. Ah, ṣalábòsí ni mí náà bá wọn post ẹ̀. Ìyẹn ò post. Ó le jù. So Láyọ̀ nìkan ló gbé Gẹ̀ẹ́sì. Ìyẹn le o. Ìyá rílí tó fẹ́ ní ẹ wọlé lọ ní. Rúrúrúrú ẹni ẹ. Láyọ̀ Ọ̀jọ̀gbọ̀n. Ó tún wá fi sí slow mo. Ah, gbogbo àwẹ̀ tí mo gbà nítorí títí ẹ. Sori, it is small. You are coming back, so you want to go to that page. Ìyá rílí, ṣé yẹ kó o fi bí ṣú mi? Wọ́n lọ ṣépè ń jẹta kò tó 2 hours ní òwú ẹ bọ́ síta. Báwo la ṣe fẹ́ ṣe ọ̀túnla February 5? O lè dú màtàdé, o lè Tom Jones. Òbò yẹn tóbi. Èmi tí mo dẹ̀ wá like ẹ o. Oyè ẹ, o mọ̀ pé mi like ẹ. Ẹ èmi tí mo like ẹ wo, ìwọ náà wò tó bá dọ́dọ̀ àǹtí Abe. Eri wo, police clear actress Lizzy Anjorin of gold theft allegation, reverse transfer and fake transfer. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ God answer your prayer. Ẹ mo tiẹ̀ wá gbọ́kan lọ́dọ̀ àǹtí, kí lorúkọ ẹ̀? Mo gbọ́kan lọ́dọ̀ àǹtí Abe Bísí. Wọ́n lòun ẹ̀ tó máa bẹ́ẹ̀ open Google, òun ẹ̀ tó fẹ́ bẹ́ẹ̀ open Google, pé o fẹ́ blog Florida sórí Google. Ó wá ń wáyàn bá mi fún mi fídíò yẹn náà. Òun àyàn tó máa bẹ́ẹ̀ blog Florida sórí Google. Ṣé o ti wá rí àbí ká bẹ́ẹ̀ wá? Ṣé ká bẹ́ẹ̀ wá? Ìyẹn o kò yẹ kí yẹn gbà ẹ́ ní wàhálà púpọ̀. Ìyá rí límì tí ìráyè tiẹ̀ o. Bá mi connect speaker Ankara síbí kí n lè fi play ẹ. Ó ti kú ẹ, máa fi manage ẹ bẹ́ẹ̀. Then ṣe bí VIP rè fún mi, VIP, connect VIP. Ah, bóyá lè ní ká ló ń gbà ẹ. Ṣé o ní kíní tó lè lò ní? Lọ mú charger kó fi sí náà. Ló má tí ì lọ, kọ́kọ́ bá mi fi fídíò yẹn sí, fi fídíò Elizabeth Adéọlá ọba ńlá sí, kó dẹ̀ fi ti tàǹtí Abe àti Bísí yẹn sí. Bísí wọ́n lò. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú jọ̀ọ́. Fóònù tí mò ń lò, ẹ má bínú, fóònù tí mò ń lò yẹn ni. Wọ́n ní, "Where is the video yèé mẹ̀ṣọ̀?" Wọ́n ló wà lọ́dọ̀ Láyọ̀ Ìjọ̀gbọ̀n. Ìyàkọ́ sọ pé yèé mẹ̀ṣọ̀ is beautiful, yeah. Beautiful mélòó ẹ̀rí aṣọ kan là ń wọ̀ láti jẹta. À ń ṣiṣẹ́ site. Mo fẹ́ take in round nsìn ká tó wá bẹ̀rẹ̀ iṣẹ́ Elizabeth Adéọlá. Ṣé Adéọlá lórúkọ? Adéọlá ni ọba ńlá. Ọba ńlá ó wá ń tàn wá, ó ní kinní kan lórúkọ òun. Mo fẹ́ play fídíò ọba ńlá yẹn fún yín. Ẹ jẹ́ n play ẹ̀ fún yín. Màá play yẹn fún yín sìn. Nǹkan tẹ́sábọ̀dù ṣe dùn mí o. Nǹkan tẹ́sábọ̀dù ṣe ó dùn mí. Adéọlá náà ní ọba ńlá. Elizabeth Adéọlá ọba ńlá òun náà ni. Ẹsábọ̀dù ó dùn mí. Èmi bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ mi. Ó wá ń bá mi jà. I love your power. 0502 2024 ọ̀túnla mo ń ṣe promo. Ṣé o ti bá mi transfer sí Ankara? Ṣé o rántí fídíò yẹn ṣá? Torí mo rí fídíò yẹn gan recently. Mo rí fídíò yẹn recently. Ó dàbí pé o rè àwọn fídíò yẹn rèé. Fídíò yẹn kan tí mo fẹ́ play ó tó mélòó kan. Ẹ bá mi ṣe ẹ̀ṣọ́ yìí. Mo ti rí. Bọ̀ bá mi download ẹ̀. Download ẹ̀ fún mi. Ẹ jẹ́ kí n mú yín round. Mo rí fídíò Ṣé wàá bá mi plug lè bá mi àdélé mọ́ speaker yìí? Jẹ́ n play ẹ̀ láti bí. Ah, mi ò sọ fún yín pàṣírí máa tú. Ẹ ó yẹ kí n ṣe show yìí. Site ni mo wà, ẹ jẹ́ kí n ṣe show yẹn ní site. Ẹ jẹ́ kí n ṣe ní site. Site ni mo wà. Adékẹ́mi Balikis. Ọba ńlá sọ̀rọ̀ kan, eléyìí ni kò bá mi hàdì mọ́. Ọba ńlá sọ̀rọ̀ nípa property. Ó ti yẹn. Ó sọ̀rọ̀ nípa property. Mo wá fẹ́ educate ẹ̀. Then mo wá fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yín kẹ́ ẹ ríbi tẹ́ ẹ ti ṣàṣìṣe. It is a must watch show. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní polówó ilẹ̀, màá post fídíò kan, àsìkò kan tí ì tó ni. Nígbà tí mo máa ń polówó ilẹ̀, mo bẹ̀rẹ̀ polówó ilẹ̀ mi pẹ̀lú kí n wà lórí site. Nígbà táwọn kan máa bẹ̀rẹ̀ polówó ilẹ̀ wọn, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú irú àwọn Esabod.